Aláròye máa wí o.
Ìjọba ṣàwárí iléeṣẹ́ tí wọ́n ti ń ta ọmọ. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ Department of State Services (DSS) ti tẹ obìnrin ẹni ọdún 63 63 kan, Chinyere Nkwocha, tó ní iléeṣẹ́ tí wọ́n ti ń ta ọmọ nípìnlẹ̀ Abia. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ tó ń gbógun ti ìfiniṣòwò ẹrú National Agency for the Prohibition of Trafficking in Persons (NAPTIP) ṣe sọ, àjọ DSS ẹ̀ka ti ìpínlẹ̀ Abia ni wọ́n ṣàwárí iléeṣẹ́ náà tí wọ́n sì fi páńpẹ́ òfin gbé obìnrin tó dá a sílẹ̀. Iléeṣẹ́ tí wọ́n ti ń ta ọmọ yìí ni wọ́n lọ wà lábúlé Nkwoa lágbègbè Umuafaidume Ibeku níjọba ìbílẹ̀ Àríwá Umuahia nípìnlẹ̀ náà. Èèyàn 10 ni àwọn DSS tí wọ́n já lu iléeṣẹ́ náà lójijì dóòlà lọ́wọ́ àwọn ọ̀dájú ẹ̀dá yìí. Àwọn 10 ọ̀hún tó jẹ́ ọmọbìnrin méje tí mẹ́fà nínú wọn wà nínú oyún, tí ọ̀kan yòókù sì ń gbé ọmọ lọ́wọ́, àtàwọn ọmọdékùnrin méjì tí wọ́n ní ọjọ́ orí wọn wà láàrin ọmọ ọdún 1 sí 24 ni wọ́n bá níbẹ̀. Ọ̀gá àgbà àjọ NAPTIP, Ọ̀jọ̀gbọ́n Fatima Waziri Azi, tí agbẹnusọ wọn Adékòyè Vincent sọ̀rọ̀ lórúkọ rẹ̀ kọminú lórí bí ọ̀rọ̀ ọmọ títà àti rírà pẹ̀lú ìdásílẹ̀ iléeṣẹ́ tí wọ́n ti ń ṣòwò burúkú yìí ṣe ń gògò sí i láwùjọ wa. Ó ní àìmọye ìròyìn ló ń tẹ àwọn lọ́wọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nípa títa ọmọ àti bí wọ́n ṣe ń dá àwọn iléeṣẹ́ tí wọ́n ti ń mú àwọn ọ̀dọ́bìnrin lẹ́rú, tí wọ́n sì ń háyà àwọn ọkùnrin tí yóò fún wọn lóyún, tí wọn yóò sì gbé àwọn ọmọ náà tà lẹ́yìn tí wọ́n bá bí wọn tán. Adékòyè ní ọgbọọgbọ́n àti ọ̀nà bòńkẹ́lẹ́ ni wọ́n fi ń ṣiṣẹ́ níléeṣẹ́ wọn yìí, àti pé àwọn èèyàn tí wọ́n ń wá owó ní gbogbo ọ̀nà tàbí àwọn aláìmọ̀kan ni wọ́n ń kó sí wọn lọ́wọ́. Lára àwọn ọ̀nà tó ní wọ́n máa ń gbà mú àwọn èèyàn yìí wọ iṣẹ́ wọn ni nípa ṣíṣe ìlérí ọ̀pọ̀lọpọ̀ owó fún wọn tàbí kí wọ́n fi wọ́n lọ́kàn balẹ̀ pé ìyà kan kò tún jẹ wọ́n mọ́ nítorí owó, ìkẹ́ àti gbogbo ohun tó bá yẹ làwọn yóò máa fi ṣàtìlẹ́yìn fún wọn. Waziri tó gbóṣùbà ńlá fáwọn àjọ DSS ìpínlẹ̀ Abia fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe yìí láti tú àṣírí àwọn amòòkùnṣìkà ẹ̀dá, rọ àwọn aráàlú láti mójútó àwọn ọmọ wọn kí wọ́n má bàa kó sọ́wọ́. Bákan náà ló rọ̀ wọ́n láti túbọ̀ máa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn agbófinró àtàwọn iléeṣẹ́ ètò ààbò láti má ṣe jẹ́ kí etí wọn di sí àwọn ìwà ọ̀daràn tó bá ń lọ láyìíká wọn. Ó ní àti afurasí àtàwọn tí wọ́n dóòlà níbẹ̀ ni wọ́n ti fà lé àwọn òṣìṣẹ́ NAPTIP ẹ̀ka ti ìpínlẹ̀ Abia lọ́wọ́ fún ìwádìí tó gbópọn àti ìgbésẹ̀ tó bá yẹ. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.